Olúwa o, níbo lójú rẹ wà o? Yé Olúwa, ibo lójú rẹ wà o? Níbo lójú rẹ wà o, Ọlọ́run bàbá lọ́lá? Níbo lójú rẹ wà o, Ọlọ́run Àkàndé lẹ́dẹ́? Níbo lójú rẹ wà o, Ọlọ́run Ọbádáre? Ọlọ́run Enoch Adéjàre Adébóyè o, níbo nìrànlọ́wọ́ mi wà? Ọlọ́run Oyèdépò, wá yí ayé mi padà kó gbé mi dé ipò ọlá ní kíákíá. Ọlọ́run Ẹ̀sìnkáyà Ọládèjì lórí òkè yìí o, ó wá fà mí lọ síbi gíga. Ọlọ́run òkè agbára ti bàbá Ọlọ́run rẹ, dákun wá lànà fún mi wẹ́rẹ́. Ọlọ́run Ọláyínká Ajíbóyè o, wá fọlá yí mi ká kojú ohun tó ti dòkú nínú ayé mi. Ajagun ńlá o, tètè wá ṣàánú mi o, ayé mi nílò àánú. Hey, tètè wá ṣàánú mi o, ayé mi nílò àánú. Ọlọ́run tí ṣàánú ènìyàn, hey, nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe. Oh, tètè wá ṣàánú mi o, ayé mi nílò àánú. Oh, tètè wá ṣàánú mi o, ayé mi nílò àánú. Nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe. Gbà mí Olúwa, gbà mí o Jésù o, gbà mí Olúwa o, gbà mí o Jésù o, gbà mí Olúwa, dákúndábọ̀ ìyà yìí ti tó. Tètè wá ṣàánú mi, ayé mi nílò àánú. Nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe.
Gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, dákúndábọ̀ ìyà yìí ti tó.
Gbà mí o, Eh.
Tètè wá ṣàánú mi, ayé mi nílò àánú. Nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe.
Gbà mí Olúwa o, gbà mí o Jésù o, ìyà tó jẹ bàbá mi o má jẹ́ kó ràn mí Ọlọ́run. Ìyà tó jẹ màmá mi má jẹ́ kó ràn mí Ọlọ́run. Wọ́n níran mẹ́ta kì í tòṣì, má jẹ́ kó bẹ̀rẹ̀ lórí mi. Ìyà ò bá mi lára mu, ayé mi nílò àánú. Ìyà ò bá mi lára mu, ayé mi nílò àánú. Òṣì ò bá mi lára mu, ayé mi nílò àánú. Ọlọ́run tí ṣàánú ènìyàn nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe.
Gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, gbà mí o Jésù, gbà mí Olúwa, dákúndábọ̀ ìyà yìí ti tó. Tètè wá ṣàánú mi, ayé mi nílò àánú. Nínú ọdún yìí o, nínú oṣù yìí o, jẹ́ kémi náà rí tèmi ṣe.
Yára láti gbà mí, yára láti là mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Yára láti gbà mí, yára láti là mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Yára sí mi láti là mí, yára láti gbà mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi o.
Yára láti gbà mí, yára láti là mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Àwọn kan sọ pé kò lọ́lọ́hun, wọ́n ló fi ṣọ́ọ̀ṣì bójú ni. Wọ́n ní tó bá jẹ́ pé lọ́lọ́hun, ó yẹ káyé ẹ̀ ti yí padà, ayé tí ń bú mi.
Yára láti gbà mí, yára láti là mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Ọlọ́run gbóhùn tí wọ́n ń sọ, Ọlọ́run gbóhùn tí wọ́n wí, wọ́n fẹ́ máa wẹnu ẹ̀gàn sí mi lára. Ó rántí ebòdì Édómù nígbà táyé ti gbàgbé ẹ̀. Wá rántí mi sí re òkú oṣù yìí tó kọjá lọ. Ẹ̀yẹ tí wọ́n fi mí ṣe, Ọlọ́run bá mi sódà ẹyẹ. Yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Yára láti gbà mí, yára láti là mí o, yára láti sọ̀rọ̀ mi dayọ̀, ayé tí ń bú mi.
Yàmíyà ìbànújẹ́ mi o, yàmíyà òṣì ayé mi o, mú mi jáde kúrò nínú rẹ̀gbẹ́ra láṣẹ dànù.
Yàmíyà ìbànújẹ́ mi o, yàmíyà òṣì ayé
Mí lọ sí ilẹ̀ tó tẹ́jú, mú mi jáde kúrò nínú rẹ́gbẹ́ra láṣẹ̀dánù.
Yàmíyà ìbànújẹ́ mi o, yàmíyà òṣè ayé mi o.
Fọwọ́ líle mú mi jáde, fọwọ́ líle mú mi já gbangba, fọwọ́ líle mú mi jáde níbi táyé fi mí pamọ́ sí. Ò fọwọ́ líle ò mú Ísírẹ́lì jáde ní jìbìtì o. Fọwọ́ líle mú mi jáde, fi mú mi jáde.
Fọwọ́ líle mú mi jáde.
Fi mú mi jáde o.
Fọwọ́ líle mú mi já gbangba. Fọwọ́ líle mú mi jáde. Níbi táyé fi mí pamọ́ sí. Ó fọwọ́ líle ó mú Ísírẹ́lì jáde ní jìbìtì o. Fọwọ́ líle mú mi jáde.
Ọlọ́run, àdúrà tí mo fẹ́ gbà yìí, àfi kí wọ́n ọmọkùnrin yìí ó múra dáadáa. Àdúrà tí mo fẹ́ gbà yìí, àfi kí wọ́n ọmọbìnrin yìí ó múra dáadáa. Nínú kọ̀rọ̀ tógun ìdílé lọ gbé ọ pamọ́ sí táláàánú ò ti rí ọ. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ọwọ́ líle Elédùmarè ó fà ọ́ jáde lónìí.
Àmín.
Gbọ́, bóyá ló tiẹ̀ mọ̀ pé wọ́n máa ń gbógo èèyàn pamọ́. Ó mọ̀ àbájọ òun ṣiṣẹ́ bí erin, òun jẹ̀jẹ̀ ìrírí. Àwọn tẹ́jọ parí primary school, tẹ́jọ parí secondary school, wọ́n gun mọ́tò bọ̀bìnà bọ̀bìnà kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun fìkà sẹ́nu. Òun béèrè wípé kí wọ́n kọ́ ọ bí wọ́n ṣe ń pẹja. Àbí ìwọ tọ́lọ́run ti dápẹ́ láti ọ̀run wá. Ẹ̀gbọ́n, gbogbo ẹ̀yin tí Olúwa dá pẹ̀lú ògo, tó jẹ́ pé nù ìdílé tẹ́ ẹ dé sí ni wọ́n ti gba ògo tí wọ́n ti fi síbojì, tó jẹ́ pé nù ìdílé tó dé sí ni wọ́n ti gba ògo tí wọ́n fi kọ́ sára igi, tó jẹ́ pé nù ìdílé tó dé sí ni wọ́n ti gba ògo rẹ tí wọ́n ti lọ bò ó mọ́lẹ̀. Mo pa láṣẹ lórúkọ Jésù, ọwọ́ tó tó gba ògo rẹ jáde lórúkọ Jésù, ó kọjá lọ́bẹ̀ lónìí.
Àmín.
Mo mọ̀ pé ó lè wọbẹ̀, àmẹ́nìkan bẹ tó lè wọbẹ̀. Ibi tó go rẹ wà, ibi tí ìgbéga rẹ wà, ibi tí àṣeyọrí rẹ wà, inú kòtò tí wọ́n bò ó mọ́, inú àjálẹ̀ tí wọ́n fi pamọ́ sí, inú òkùnkùn tí wọ́n fi pamọ́ sí, nítorí pé òun wò mí lọ́wọ́ báyìí, ọwọ́ líle Elédùmarè lórúkọ Jésù kó gbọ́ ọgbà jáde.
Àmín.
Mo tún sọ báyìí wípé ọwọ́ líle Elédùmarè níbi tí wọ́n fi ògo rẹ pamọ́ sí lórúkọ Jésù ó gbà jáde.
Àmín.
Ẹ̀mí mímọ́, ta ló ń bẹ lẹ́nu iṣẹ́? Ẹ̀mí mímọ́ o, ta ló ń yọ ayé mi lẹ́nu o? Ẹ̀mí mímọ́ dìde bí akọni ọ̀run, kó wájà fún mi kẹrù ó bà mí.
Ẹ̀mí mímọ́, ta ló bẹ lẹ́nu iṣẹ́? Ẹ̀mí mímọ́, ta ló yọ ayé mi lẹ́nu o? Ẹ̀mí mímọ́ dìde bí akọni ọ̀run, ó wá dára fún mi kẹ́rù ó bà mí.
Ẹ̀mí mímọ́, ta ló ń bẹ lẹ́nu iṣẹ́ ayé mi? Ẹ̀mí mímọ́, ta ló ní ògo mi lára o? Ẹ̀mí mímọ́ dìde bí akọni ọ̀run, kó wájà fún mi kẹrù ó bà mí.
Ẹ̀mí mímọ́, ta ló bẹ